Orúkọ mi ni Lukman bin Abbas.
Kí ni èsì gangan tó wù yín láti fún mi?
Ọlọ́run ti ṣe tèmi fún mi.
Bẹ̀lítà kọ́ yìí kálẹ́ńtà sinat Bẹ̀lítà ló lórí burúkú ẹ̀ jẹ́.
Láyé láyé ètò máa fi kú, má jẹ́ kí n tún gbọ́ orúkọ mi lẹ́nu ẹ̀ mọ́.
Are you saying to me now wípé Hasana ti fẹ́ daddy rí?
Ìjáàbù mọ̀ ní sùúrù fa ìyún ni pé kò sórí tí ìjáàbù ò lè dúró sí.
Astagfirullah.
Hasan.
Ibo ni kí n ti mú gbọ́ láwọ̀.
Kò sẹ́dá kankan tó wà láyé tó kọjá àdánwò.
Lóòótọ́, ìkejì mi ti ṣaṣẹ́wó rí.
Ṣùgbọ́n ìtẹ́yìn ṣe ṣẹ́rí kó burú gan.